Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Agbẹnusọ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti sọ di mímọ̀ wípé Peter Obi ló ti jẹ́ olóṣèlú tó ti kùnà. Alága fún àjọ EFCC lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ wípé ìwà àjẹbánu ló dàbí ìdúnkokò sí ìdàgbàsókè orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Ọbásanjọ́ ló ti sọ di mímọ̀ wípé ìṣèjọba àwarawa ló ti kùnà ní ilẹ̀ adúláwọ̀. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers ni wọ́n ti ń dúnkokò láti gùnlé ìyanṣẹ́lódì látàrí ìgbésẹ̀ ìjọba pàjáwìrì tó wáyé ní ìpínlẹ̀ náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Russia, orílẹ̀-èdè US ni wọ́n ti sọ ọ̀rọ̀ pọ̀ ní àná òde yìí láti fi òpin sí ìjà ogun ọlọ́dún 3 pẹ̀lú orílẹ̀-èdè Ukraine. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe aṣọ lójú eré ìdárayá gbogbogbò èyí tí yóò máa wáyé ní ìpínlẹ̀ Ògùn. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà lórí ipa ti ìgbóhùnsí afẹ́fẹ́ àti ìlànà, Daniel Bwala, ni ó ti ṣe àpèjúwe adíje dupò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú Labour Peter Obi gẹ́gẹ́ bí olóṣèlú èyí tí ó ti kùnà. Bwala ló sọ di mímọ̀ wípé Peter Obi ni kò mọ̀ nǹkan kan nípa ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló jẹyọ lẹ́yìn tí gómìnà àná yìí sọ di mímọ̀ pé ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti fi ìdí rẹmi, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ níbi ìpàdé ayẹyẹ ọjọ́ ìbí èyí tí ó wáyé ní ìlú Àbújá. Níbẹ̀ ni Peter Obi ti sọ di mímọ̀ wípé láti ọdún 1999 tá a ti padà sí ìṣèjọba alágbádá, kò sí ohun tó dàbí ìṣèjọba àwaramọ́, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀. Bákan náà ni ẹni tí wọ́n ṣe Bwala yìí wá fi èsì fún lójú òpó abẹ́yẹfò Twitter X lọ́jọ́ Ìṣẹ́gun òní, níbi tó ti sọ di mímọ̀ wípé Peter Obi kò ní ìmọ̀ ìtàn nípa ti ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní lásìkò tí àwọn èèyàn ń gbìyànjú láti ṣe ìṣèjọba àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà, òun lọ́wọ́ sí rírà àti títà àwọn nǹkan ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé Peter Obi kò mọ̀ ju kí ó máa ṣe okùnfà ọ̀rọ̀ kùnbákùngbé lọ ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹni tí í ṣe alága fún àjọ tí ń gbógun ti ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlá Olúkóyèdè, ni ó ti sọ di mímọ̀ pé ìwà àjẹbánu ló jẹ́ ohun tí ó dàbí ìdúnkokò sí ìdàgbàsókè orílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló ti ṣe ìlérí láti fi gbogbo ohun tí wọ́n ní ní ìkáwọ́ gbógun ti ìwà àjẹbánu ní orílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí ni ó sọ di mímọ̀ lásìkò tí ó fi ara hàn níbi ìpàdé kan ní ìlú Àbújá. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé àjọ EFCC ni wọ́n ti ṣe ìlérí láti rí pé ìwà àjẹbánu ó di ohun ìgbàgbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Bákan náà ló rọ àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn tí wọ́n jẹ́ alẹ́nulọ́rọ̀ láti fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àjọ EFCC láti lè rí pé fífẹ́ ìwà yìí ó ṣe bẹ́ẹ̀ ó di ohun ìgbàgbé lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá ṣàlàyé lọ sí ìwájú wípé ìṣèjọba òde yìí ni wọ́n tún gbìyànjú láti rí pé ìwà àjẹbánu kò mú orílẹ̀-èdè Nàìjíríà wọ oko gbèsè lọ, àti wípé ó fẹ́ ṣe ìpalára fún orílẹ̀-èdè Nàìjíríà lọ́pọ̀ ìgbà, ṣùgbọ́n àwọn ń gbìyànjú láti gbégi dínà àwọn ìgbésẹ̀ ìpalára yìí fún orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn asọ̀dìmọ̀ ní àkótán wípé ìwà àjẹbánu yìí ló ti di ohun tí àwọn lè pè ní ìdúnkokò sí ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà, tí àwọn sì máa fi gbogbo agbára wọn fi gbógun tì í láti jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà rí mú mi.
Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, ló ti sọ di mímọ̀ pé ìṣèjọba àwarawa ní ilẹ̀ adúláwọ̀ ló ti kùnà. Bákan náà ló sọ di mímọ̀ pé kò sí ohun tó dàbí ìjọba gidi mọ́ ní ilẹ̀ adúláwọ̀. Ọbásanjọ́, ẹni tó sọ eléyìí di mímọ̀ ní ìlú Àbújá lọ́jọ́ Ajé àná níbi ayẹyẹ ọjọ́ ìbí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ igbákejì abẹnugan ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin ní orílẹ̀-èdè Nàìjíríà. Níbẹ̀ ni Ọbásanjọ́ ti sọ di mímọ̀ wípé kò sí ohun tó dàbí ìṣèjọba àwaramọ́ ní ilẹ̀ adúláwọ̀ gẹ́gẹ́ bí ó ti ṣe kùnà nípa ti ìṣèjọba yìí. Ó wá sọ di mímọ̀ wípé ọ̀pọ̀ àwọn ènìyàn ni wọn kò mọ ohun tí ìṣèjọba àwarawa ó dá lé lórí, torí náà òun lè sọ délẹ̀ dáadáa wípé kò sóhun tó jọ ohun tí a lè pè ní ìṣèjọba àwarawa mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé kó tó dìgbà ayé àwọn ìjọba alágbádá ní ilẹ̀ adúláwọ̀, ó ní bí àwọn ìjọba yẹn ṣe ń ṣe ìjọba wọn tí àwọn ará ìlú sì ń jẹ ìgbádùn ìṣèjọba náà. Ṣùgbọ́n lásìkò yìí, látìgbà tí ìṣèjọba àwarawa ti dé orílẹ̀-èdè Nàìjíríà, òun kò lè sọ di mímọ̀ wípé àwọn èèyàn mọ ipa tí ìṣèjọba àwarawa tí ó bá dé lórílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀. Bákan náà ló gbéná wojú àwọn ohun tí ó dàbí ìjọba àsìkò yìí, gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí kò yẹ tó fún ìṣèjọba àwarawa. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè Nàìjíríà ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers ni wọ́n ti ń dúnkokò láti gùnlé ìyanṣẹ́lódì àti ìwọ́de tí ìjọba àpapọ̀ kò bá yí ohun padà nípa ti ìjọba pàjáwìrì èyí tí ó ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ Rivers. Ìdúnkokò yìí ló jẹyọ nínú àtẹ̀jáde tí àwọn ìgbìmọ̀ ìṣàkóso òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Rivers tí wọ́n bu ọwọ́ lù tí wọ́n sì fi léde fún àwọn oníròyìn. Níbẹ̀ ni wọ́n ti kọminú wípé ìlànà ìpè pàjáwìrì ìjọba yìí ní ìpínlẹ̀ Rivers ni ó ti ṣe ìpalára fún àwọn kankan nípa ti ohun tí wọ́n gbé dání gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ní ìpínlẹ̀ náà. Bákan náà ni wọ́n wá ṣe àpèjúwe ìkéde náà gẹ́gẹ́ bí èyí tí kò bá òfin mu tí kò sì ní ẹsẹ̀ ńlẹ̀. Àwọn olórí àwọn òṣìṣẹ́ yìí ni wọ́n wá tẹnu mọ́ ọ̀rọ̀ wípé kí wọ́n dá ẹni tí ń ṣe gómìnà Fubara padà torí àwọn ni àwọn dìbò yàn láti bọ́ sí ipò náà, ní pé bí wọ́n ṣe yọ ni kò bá òfin mu. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ sí iwájú wípé ìgbésẹ̀ ìjọba pàjáwìrì náà òun ló ti ṣe ìpalára fún àwọn òṣìṣẹ́ ìjọba ìbílẹ̀ látàrí bí wọn kò ṣe rí owó wọn gbà lásìkò yìí. Lákòótán wọn pagi ìkìlọ̀ wípé tí wọn ò bá dá ìṣèjọba padà fún ẹni tí ó yẹ ní ipò gómìnà, ó ṣeéṣe kí àwọn gùn lé ìyanṣẹ́lódì àti ìwọ́de alágbára ní ìpínlẹ̀ Rivers. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ìpàdé láàrin ààrẹ orílẹ̀-èdè Russia àti orílẹ̀-èdè US ni ó ti wáyé ní àná òde yìí, èyí tí ó lọ fún wákàtí 12 ní orílẹ̀-èdè Saudi Arabia. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ di mímọ̀ wípé àtẹ̀jáde ni wọ́n àwọn èèyàn ń retí gẹ́gẹ́ bí yóò ti ṣe máa jáde lónìí láti mọ àbájáde ìpàdé náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé àwọn ti orílẹ̀-èdè Ukraine ni wọ́n ṣì ń dúró láti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè Russia àti Amẹ́ríkà tí ọ̀rọ̀ náà kàn lásìkò yìí. Ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ni ó ti ń gbìyànjú láti fi òpin sí ìjà ogun ọlọ́dún 3 èyí tó ń wáyé ní orílẹ̀-èdè méjèèjì náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé ìpàdé náà ni ó wáyé ní orílẹ̀-èdè Saudi Arabia níbi tí àwọn méjèèjì ti jọ sọ ọ̀rọ̀ pọ̀ kó tó di ìjọ yìí ní ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Ukraine Volodymyr Zelensky ló ti sọ di mímọ̀ pé ènìyàn 90 tó fi mọ́ àwọn ọmọ kéékèèké 18 ni wọ́n ní ìpalára níbi ìkọlù kan tí ó wáyé láìpẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé gbogbo eléyìí ló ń kọ àwọn ìṣèjọba orílẹ̀ Ukraine nínú. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé ní báyìí ìgbàgbọ́ wà pé àwọn ìgbìmọ̀ ìṣàkóso ìjọba orílẹ̀-èdè Ukraine ni wọn yóò máa ṣèpàdé pọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ní ọjọ́ Ajé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀.
Lákòótán, lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọjọ́ Ìṣẹ́gun òní ṣí aṣọ lójú ìgbésẹ̀ èyí tí wọ́n fẹ́ fi sàmì sí ìbẹ̀rẹ̀ eré ìdárayá gbogbogbò ẹlẹ́ẹ̀kejìlélógún irú rẹ̀, èyí tí wọ́n pè ní Gateway Games Ogun State 2025, èyí tí yóò máa wáyé lọ́jọ́ 16 oṣù kẹrin oṣù karùn-ún wọ ọjọ́ 30 oṣù karùn-ún ọdún tí a wà yìí. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló gbé ìgbésẹ̀ yìí ní ìlú Àbújá ní aago 2 kọjá ìṣẹ́jú 15 lásìkò tó gba àlejò àwọn ìgbìmọ̀ tí yóò máa rí sí eré ìdíje náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti wá sọ di mímọ̀ níbi ìpàdé náà wípé ìṣèjọba rẹ̀ ni yóò sì máa fi ara jìn fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ eré ìdárayá. Gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé, ó wá rọ gbogbo àwọn ẹ̀ka ti aládàáni àti ti ìjọba wípé kí wọ́n parapọ̀, kí wọ́n kópa nípa ti eré ìdárayá yìí ní fún ìṣọ̀kan àti ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, eléyìí ni wọ́n ṣe àgbékalẹ̀ láti ọdún 1973 nígbà ogun abẹ́lé nígbà náà. Ṣùgbọ́n lẹ́yìn náà ni wọ́n kó àwọn eléré ìdárayá pọ̀ láti ìjọba ìpínlẹ̀ 36 tó fi mọ́ olúùlú lẹ́wà Àbújá láti jọ máa fi igagbága nípa ti eré ìdárayá ní orúkọ ìṣọ̀kan. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹni tí ń ṣe agbẹnusọ fún ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́ àti ìlànà ni ó ti bu ẹnu àtẹ́ lu Peter Obi wípé olóṣèlú tó kùnà ni. Alága fún àjọ EFCC Olúkóyèdè ló ti sọ di mímọ̀ pé ìwà àjẹbánu ló ti dàbí ìdúkokò sí ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà Olúṣẹ́gun Ọbásanjọ́ ló ti sọ di mímọ̀ wípé ìṣèjọba àwarawa ló ti kùnà ní ilẹ̀ adúláwọ̀. Àgbáríjọ àwọn òṣìṣẹ́ ẹ̀ka ti ìpínlẹ̀ Rivers ni wọ́n ti ń dúnkokò láti gùnlé ìyanṣẹ́lódì àti ìwọ́de alágbára látàrí ìjọba pàjáwìrì tó ń lọ lọ́wọ́ ní ìpínlẹ̀ náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè Russia, orílẹ̀-èdè US ni wọ́n ti ṣe ìpàdé oníwákàtí 12 ní àná nígbà tí àwọn èèyàn retí èsì ìpàdé náà lónìí. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti ṣí aṣọ lójú eégún ìdíje gbogbogbò èyí tí ó jẹ́ National Sports Festival tí yóò máa wáyé ní ìpínlẹ̀ Ògùn. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Ìlú Ẹ̀gbá máa mì tìtì, bàbá gbàgede mọ́ máa sílé àwòṣe fìlà dámẹ́nu nù. Ṣèbórí tó bá máa dáde inú agogo dẹni gbọ̀rùn, tó bá máa lè jìgbà lẹ̀kẹ́ inú agogo dẹni gbé. Orí tó bá máa kọ́lé alárinrin kò ní kọ́lé àbẹ̀rẹ̀ wọ̀ bíi tèkùtì. Alihamudulilayi ní bàbá gbàgede mọ̀ ń ṣe o. Alhaji Sabur Adébẹ́jọ Aláwìyé, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, tí gbogbo yín mọ̀ sí bàbá gbàgede ìmọ̀, aláṣẹ àtolùdarí iléeṣẹ́ BGI TV, wípé gbogbo ènìyàn síbi ayẹyẹ ìṣílẹ̀ tuntun wọn tí yóò wáyé ní ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2025, ọjọ́ Sátidé Àbámẹ́ta ní o, Saturday 19th April of 2025, níbi tí àwọn ọ̀tọ̀kùlúùlú lóríṣiríṣi yóò ti wà níkàlẹ̀ títí kó àwọn ọba aládé gbogbo. Aṣọ àǹkárá wà nílẹ̀ fún títà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ bàbá gbàgede ìmọ̀ pátápátá. Ra àǹkárá kan tún gbẹ̀bùn. Àǹkárá ọ̀pá 6, ₦6,000, ọ̀pá 4, ₦4,000. Ayẹyẹ ìṣílẹ̀ yìí yóò máa wáyé ní ilé tuntun bàbá gbàgede ìmọ̀ villa tó wà ní kípẹ́ ìdí òrì, iléeṣẹ́ àwọ̀ Abẹ́òkúta. Ayẹyẹ á ti bẹ̀rẹ̀ látago 10 òwúrọ̀. Ibi tá a ti jẹ, tá a yòó, tá a mu, tá a tún dì lọ́lé. April 19 ní o, April 19, 2025 ní bàbá gbàgede ìmọ̀ òṣìlẹ̀. Wọ́n ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbí ìbéèrè lórí aṣọ àǹkárá rírà, ẹ pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí: 08130672361, 08130672361. Bàbá gbàgede ìmọ̀ ló ń wí pé ìrí akárí o.